Audio Jungle. Audio Jungle.
Ṣe nísìnyí tá ànábì, ṣé ànábì ń sọ fún wa pé ká pa yẹn ni?
لا.
Ṣe rí gbogbo àwọn àdìsí tó bá Alukurani lọ nìkan ṣo la máa gbà, tó sì bá làákàyè lọ, tó bá ọmọlúàbí lọ, tó bá yín tá ànábì mú wa lọ.
Sallallahu alayhi wa sallam.
Òun nìkan làdìsí tá a gbà yí pé àdìsí tó lálàáfíà rèé. Àmọ́ àdìsí tó bá ti di pé nǹkan kí nǹkan ló ń kọ́ wa, àdìsí yẹn ò gbádùn. Àwọn tí wọ́n sì hun wọn lálàáfíà nínú làákàyè. Àmọ́ iṣẹ́ eré ọ̀ràn yẹn gbogbo kálukú ni. Ó bá ti jẹ́ mùsùlùmí, ó bá ti ń kírun tó ń gbààwẹ̀, fi iṣẹ́ rẹ̀ tì í. Ànábì wa, ó bá ti jẹ́ mùsùlùmí, ó bá ti ń kírun tó ń gbààwẹ̀, fi iṣẹ́ rẹ̀ tì í. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lọ bá ń jọ́ kan, wọ́n bá ń ròyìn obìnrin kan wípé innaha tusalli wa tasumu wa ta'mal a'mal albir walakin tuzi jaraha. Ó kírun, ó ń gbààwẹ̀, ẹ òun la kọ́kọ́ ẹni tí a máa kọ́kọ́ bá mọ́ṣáláṣí, ní kúrò mọ́ṣáláṣí yóò lọ, yóò gbààwẹ̀, ṣùgbọ́n àwọn ará àdúgbò rẹ̀, alábàágbé rẹ̀, gbogbo neighbors rẹ̀, wọn lánà aburú ọwọ́ ẹ̀ àtàbúrú ẹnu ẹ̀. Kí ni innaha finnar.
Sallallahu alayhi wa sallam.
Ẹni iná ni. Wa zukira imra'atun inda rasulillahi bi qillati salatihi, qillati salatiha wa ibadatiha.
Hayakum Allah.
Wọ́n dárúkọ obìnrin kan, wọ́n tún sọ̀rọ̀ obìnrin kan lọ́dọ̀ ànábì pé kì í ṣe púpọ̀, ó ń kírun, kò yan náfìlà, kì í yan náfìlà náà, àmọ́ràn yẹn yóò kàn kí. Táwẹ̀ bá Ramadana bá dé ni ó gbà, kì í gbà míì lẹ́yìn rẹ̀. Àmọ́ ẹ̀dì gbígbẹ bó bá ti kù lọ́dọ̀ rẹ̀ báyìí, yóò fi ṣe sàrà fún ara àdúgbò rẹ̀, ara alẹ́ àwọn tí wọ́n wà. Ànábì ní innaha fil janna, pé iṣẹ́ rẹ̀ lòun máa ń ṣe. Ànábì ní èrò aljanna ni.
Sallallahu alayhi wa sallam.
Ìmánu billah wàlà amalu salih. So Islam mú iṣẹ́ rẹ̀ ní ojú iṣẹ́, ojú iṣẹ́. Mùmíní tíwà rẹ̀ tí ò níṣẹ́ rẹ̀, ìmánì rẹ̀ ò ṣàǹfààní. Sí èèyàn ò ní ṣiṣẹ́ rẹ̀ kó má gbọ́ Ọlọ́run gbọ́. Tó bá ń ṣiṣẹ́ rẹ̀ tí ò gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run ó san lẹ́san rẹ̀ láyé. Torí lan yazala al-urfu bayna Allahi wan-nasi.
La yazhabu al-urfu bayna Allahi wan-nasi. Man lam ya'dam jawaziyahu.
Bí ẹ bá ń ṣiṣẹ́ rẹ̀, lam ya'dam jawaziyahu, kò ní kò fo ẹ̀san ẹ̀.
La.
Báwọn èèyàn ọba mọ̀, Ọlọ́run ọba ó mọ̀. So bó tilẹ̀ òun kó mọ, Ọlọ́run ò ní ra ire kan láre téèyàn kan bá ṣe. So bẹ́ẹ̀ ò ní mọ́nì tó bá ń ṣiṣẹ́ rẹ̀, yóò gbẹ̀san ẹ̀ láyé. Ní dé alkiyama kó gbẹ̀san èyún ni, àmọ́ láyé yóò gbẹ̀san ẹ̀. Wọ́n yẹn sì fi ibi san ire, kì í ṣalábòsí tí yóò wá fi ibi ẹni tó ṣe eré yóò wá fi ibi san fún un, kò ní fi ibi san fún un. A tún wá rí ìgbà lọ́dọ̀ ànẹ́bí hadisi kan wọ́n pé qamati sáàtù, tásìkò kú rẹ tó bá fi tó súnmọ́ tó wabiyadi ahadikum fasilatun, tó wá ní tó wá pé lọ́wọ́ rẹ báyìí ó sì kú dàbí dùn tó rọra yọ àti so hóró dàbí dùn tó wá rọra yọ hóró àti so, tí hóró nì tó ti lanu tó fẹ́ so, àbí kò ìso náà ni, àmọ́ hóró ni, àbí igi kan, igi obì ni, igi mangoro ni, igi èso kan ni, igi nǹkan jí, igi ọsàn ni, ó wà lọ́wọ́ rẹ báyìí, ó sì ti rí, ó ti rí pé ikú ti dé.
Sallallahu alayhi wa sallam.
Tó bá wá lágbára Fa in istata'a an la yakuma hatta yugrisuha falyaf'al.
Allahu akbar.
Hatta yugrisuha falyaf'al. Tó bá ti wá rí i pé ó lè dìde, ó rí i pé síbẹ̀síbẹ̀ náà ó lágbára àti dìde, àmọ́ ibi tó jókòó sí nìna, tó bá já sí pé kó walẹ̀ sí, kó sì so, kó sì kíkiní ní bọlẹ̀, kó lè wúlò fẹ́lòmíì tó ń bọ̀ lẹ́yìn nígbà tí wọ́n bá lọ.
Sallallahu
Falyaf'al, kíró ẹni bẹ́ẹ̀ yà ṣe.
Allahu akbar.
Allahu akbar.
Anabi
Sallallahu alayhi wa sallama.
Ọba rí i pé nǹkan báyìí ni, ìyẹn ni pé má fi oore lẹ̀ títí tẹ́mi ó fi bọ́.
Má fi oore lẹ̀ tẹ́mi ó fi bọ́ lára rẹ̀.
Láì kò ṣe rí. Kódà kó já sí pé ń bi oore tó fẹ́ ṣe nì, kó já sí pé kò kàn gbingi míì kalẹ̀ fáwọn ẹlòmíì tí ó yọ lẹ́yìn, tí wọ́n ó dé lẹ́yìn, tí ó máa jàǹfààní fún wọn. Ìyẹn ni pé ẹni tó ní kó gbìn, òun ti ń ṣáfà ikú lọ. Tó ní ó gbìn nì, ó dájú pé ìwọ kọ́ ló ní kó gbìn ló fẹ́ dúró jẹ́ mọ́.
Allahu akbar.
Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn tó ń bọ̀ wá, ọkẹ́ ó kéré ju igi ọsàn, igi ọsàn ṣàtọ́dún 3 kó tó so, kó tó bẹ̀rẹ̀ sí di pé ó ń sèso, wọ́n ń ká. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọdún 3 ni ìwọ ẹni tó di mú tó àná bí ní pé kó gbìn, òun ti lọ, torí òun pẹ̀lú kú ti ń wora wọn.
Allahu akbar.
Àwọn ẹni tó bá já sí pé fọ́nrán ẹ̀mí kan ló kù lára rẹ̀, láì pé ibi tó dúró sí báyìí, ó rí i pé ibi yìí ó yẹ kí nǹkan tó wà lọ́wọ́ mi ẹ̀jẹ̀ ń gbìn síbi, kó wá gbìn nǹkan náà.
Allahu akbar.
Kó tètè ṣe.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Torí pé nǹkan tó gbìn ní èyí tó dájú ni pé ìwọ kọ́ ló fẹ́ dúró jẹ́. So àwọn ẹlòmíín ló fẹ́ ṣàǹfààní látàrẹ̀. So àǹfààní ni amẹ́lù sọ́ọ́lẹ́hùn kan ló ṣe kalẹ̀ ni fáwọn ẹlòmíín tó ń bọ̀ lẹ́yìn. Ó sì gbẹ̀sẹ̀. Ṣe nísìnyí tànàbí, ṣé ànábì ń sọ fún wa pé ká pa yẹn ni?
La.
Ṣe rí gbogbo àwọn àdìsí tó bá lálàáfíà bẹ́ẹ̀, tó bá Alukurani lọ nìkan ṣo la máa gbà. Tó sì bá làákàyè lọ, tó bá ọmọlúàbí lọ, tó bá ìtànàbí mú wa lọ.
Sallallahu alayhi wa sallam.
Òun nìkan làdísì tá a gbà yí pé àdìsí tó lálàáfíà rèé. Àmọ́ àdìsí tó bá ti di pé nǹkan kí nǹkan ló ń kọ́ wa, àdìsí yẹn ò gbádùn. Àwọn tí wọ́n sì hun wọn lálàáfíà nínú làákàyè.